Náà pé network yẹn ló break tẹ́lẹ̀. Mo wá ní ẹ̀yà, mo wá ní kí n pè é padà, ó kàn break náà ni. But alhamdulillahi, mo ti pè é WhatsApp báyìí, inshallah náà.
Ṣé ń gbọ́ mi dáadáa báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́ ibi àdísì ànábì mo fi kóòtù mọ̀ bóyá gbọ́ bẹ́ẹ̀ yẹn, bóyá ẹ̀ gbọ́.
Àmì ò gbọ́ sà.
Tọ́ mo ní kò sí ti ń jẹ́ ìmọ̀ ẹ̀rọ kan máa follow mi kẹ́ máa ṣe náà kí n mọ̀ pé kò kóòtù. Mo ti sọ̀rọ̀ dálẹ̀ rẹ̀ pẹpẹ tí ìmọ̀ pẹ̀ ti kó lórí láì.
Allahu akbar, naam.
Tọ́ kò sí ti ń jẹ́ ìmọ̀ ju kéèyàn máa lo ìmọ̀ lọ.
Naam, bẹ́ẹ̀ ni.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ó sì ní wákìbìlì làhàkọ wákìbìlì làhàkọ mimman ja'a bihi sagira aw kabira qariba aw ba'ida habiba aw bagida wardud al-batila mimman ja'a bihi sagira aw kabira qariba aw ba'ida habiba aw bagida.
alayhi wa sallam.
Ànábì ní ká máa gba òdodo, gbogbo ẹni tó bá gbọ́ òdodo náà wá. Ọmọ èké ni o, àgbàlagbà ni o, ọ̀rẹ́ rẹ ni o, ọ̀tá rẹ ni o, ẹni tó súnmọ́ ni o, ẹni tó jìnnà tó jẹ́ gbọ́dọ̀ ló gbé á máa gbà. Wọ́n á dá gbogbo ọ̀ràn rọ́nà para gbogbo ẹni tó bá gbé rọ́nà wá, ọmọ èké ló gbé wọ́n mọ̀ òkú kéré lọ́jọ́ èrí. Àgbàlagbà ni má respect ẹ̀ pẹ̀lú pé ọ̀ máa respect ẹ̀ pẹ̀lú ọjọ́ èrí. Ẹni tó súnmọ́ ẹni o, ẹni tó jìnnà sí ọ ni o, ọ̀tá rẹ ni o, ọ̀rẹ́ sáà dá padà. Òun ni mo fẹ́ máa ọ̀rọ̀ mi lé lórí gẹ́gẹ́ bí aláti tẹ̀lé àdìsí ànábì wa Muhammad.
Masha Allah. Sallallahu alayhi wa sallam.
Ìṣẹ̀lẹ̀ yìí, èmi gan ló sojú.
Allahu akbar.
Ẹ̀tẹ̀ sẹ́mà, èmi gan ló pè lẹ́yìn tí bàbá wí tí wọ́n fi dákọ̀ Haruna Rashid àti èmi gẹ́gẹ́ tó pè ní.
Allahu akbar.
Nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, a lọ sí ilé ìwòsàn tí wọ́n gbé bàbá lọ, tí wọ́n rọ̀ṣì bàbá lọ. Tọ́ èmi wọ́n ń bọ̀ lọ́kànkan ayélujára àwọn fẹ́ kẹ́ dákẹ́ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi yìí dáadáa tó ànábì Muhammad.
Àgbọ́yé. Bàbá, inshallah.
Mo ń bọ̀ lọ́kànkan, kẹ́ ẹ yọ sí mi lọ́kànkan ní face nine, face to face.
Allah.
Wọ́n dẹ̀ dúró, ọwọ́ aṣẹ́wọ́ sí mi, mi ìbí lọ́rọ̀ o.
Ìyẹn mufuti.
Mi ìbí o.
Ìyẹn mufuti.
Ee. Ee, wọ́n aṣẹ́wọ́ sí mi báyìí, mo wá déwájú ẹ̀. Àá nítorí fún mi àwọn mùdúrù ti paralyze, wọ́n sì lọ́ọ́ fọ́tò eré wọn. Belfarahi wàlbájà wàsùrùrù ló fi sọ.
La ilaha illallah.
Belfarahi wàsùrùrù wàlbájà.
La ilaha.
Èmi tó sọ fún ni.
Allah.
Wàlànàtúláhi alàlkàdìbì.
La ilaha illallah.
Tó èyí wá, mo wá dààmú bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, mo fẹ́ collapse níjọ́ yẹn torí bí tìbí ti lọ sókè.
La ilaha illallah. Allah.
Mo wá sáré lọ gba ìwòsàn fún kiri BP yẹn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ó wá di ẹ̀rọ
Náà, mò ń gbọ́ yín bàbá.
Ẹ̀rọ nígbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, tó wá di àárọ̀ ọjọ́ kejì ló wá gbé ìkódẹ òwú ìdí ayíkòótọ́ ni wọ́n ń pè ní kódẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ máa Àti ẹ̀jẹ̀ ó gbé lọ pé òun ju nǹkan kan sí wọn lápò.
Ìyẹ́ ayé kò tọ́, bẹ́ẹ̀ni.
Ẹ̀rọ tóun dẹ̀ jù sí wọn lápò yẹn, àfi kéèyàn fi ẹ̀jẹ̀ ewúrẹ́ àti òwú kéèyàn fi ra ènìyàn lérí.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá, wọ́n ní ẹ̀jẹ̀ táwọn gbé wá yẹn àti ìyẹ́ ìkódẹ yẹn tó jẹ́ ìyẹ́ ayé kò tọ́ yẹn, wọ́n ní òun lẹ̀rọ táwọn máa fi ra wọn lórí ẹ̀jẹ̀ yẹn pẹ̀lú la ilaha illallah.
Òun ní ẹ̀rọ àdó tóun jù sí wọn lápò lánàá. Ní ọ̀sẹ̀ kọ́kọ́ ti lọ gba àdó yẹn tí wọn ẹ̀rọ kankan kó ju kẹ̀kẹ́ sí àbápò.
Allahu akbar.
Oníkan máa ń wà pò wọn kó òun ju kẹ̀kẹ́ sí wọn lápò. Ọwọ́ ní òun lòun ní ìṣúra òun ní kinní yẹn.
La ilaha.
Ẹ̀rọ rẹ̀ tí yàrá tí wàá lò fẹ́ni tí èsè òun, ẹ̀rọ rẹ̀ ní kó dẹ àtẹ̀jẹ̀ ewúrẹ́.
Ah ah. Allahu akbar.
Tọ́ àwọn mẹ́ta ló bá ń bẹ̀. Àfa Sàrújì ó ní kó sọ fún pa. Pa ní kó sọ fún ọmọ Mùdírù. Ọmọ Mùdírù, àfa Abdulsamad, àfa Abdulsamad ní kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Tí bàbá mi bá wà òkè tó bá fẹ́ lò á lò fúnra rẹ̀. Bẹ́ẹ̀ tí ẹ̀ lè fi kankan náà lérí báyìí.
Allahu akbar.
Àfa yẹn fi gba excellent lọ́dọ̀ mi.
Allahu akbar. Allahu akbar.
Excellent. Tọ́ àfa bá fi kúrò mẹ́.
Tó tó Ọlọ́run.
Nígbà tó yá, wọ́n transfer Mùdírù lọ sí Àbújá. Nígbà tí wọ́n gbé Mùdírù lọ sí Àbújá, ní àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ pé mufti ń sọ pé òun lòún san bíìlì hospital. Ó sàn sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn wọn ní ká dìde ká lọ debunk ọ̀rọ̀ yìí lórí social media. Mo wá pe àwọn èèyàn pé ah, Ìfẹ́ ká jáde irú nǹkan báwọn lásìkò yìí. Àsìkò tí ọ̀rẹ́ bàbá wa àmọ́ bí erí ń bọ̀rùn lọ.
Bẹ́ẹ̀ ni. Allah.
Èyí ni ká tún máa wá sọ ìjà ní ká tún máa jà ẹ̀jẹ̀ àṣẹṣù.
Kò sẹ́ni kò sẹ́ni tó ti mọ ibi tá à ń lọ ńgbà náà, wàláì.
Ṣé Suleiman sọ ó ṣe kínní yìí?
Allah.
Ẹ jẹ́ ká bí ká pè ká bí láàrin èmi àtọlọ́hun. Ẹ dákun, ẹ má sáré kọ́ ọ̀rọ̀ mi kẹ́sì má gbé. Ẹ jẹ́ ká pè ká bí tọ̀. Nígbà tó dẹ̀ dé látàbújá, ó lọ wo Mùdírù l'Àbújá, wọn à jẹ́ kó rí Mùdírù. Ó wá darí padà dé, ó pè mí fúnra rẹ̀ láàrin èmi àtọlọ́hun. Wàlà anátúláì alàlùkàdìbìn.
Allah.
Àdẹ̀jọ́ jókòó sínú ilé ẹ̀ ní yàrá kan nínú ilé ẹ̀. Mo dẹ̀ bí láwọn ọ̀rọ̀ yìí. Èké sọ̀rọ̀ àdókè sọ̀rọ̀ kankan. Ǹjẹ́ ọ sọ pé ọ̀rọ̀ san bíìlì? Ó dẹ̀ lóun ọ̀sọ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ sábì àwọn ọ̀rọ̀ mẹ́ta wọn ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ náà jáde sọ̀rọ̀ yìí. Abẹ́ ẹ̀jẹ̀ tì mí.
Ó yé mi.
Kì í sọ̀rọ̀ àdó.
Bẹ́ẹ̀ ni.
Òun gẹ́gẹ́ ló wá wí fún mi fúnra rẹ̀. Òun gẹ́gẹ́ ló wá sọ fún mi fúnra rẹ̀ pé òun ju ìkéré kan wọ́n ṣe fún un sáàmù ni kò lè ràn yàn, òun á jù sí wọn lápò. Ẹ̀rọ rẹ̀ tẹ́ni wọ́n sọ fún un, òun ni ẹ̀jẹ̀ ewúrẹ́ àti tóun fi ràn án lérí pẹ̀lú kò dẹ̀. Òun ló sọ eléyìí fẹ́ mi o, láàrin èmi àtọlọ́hun. Òun ló sọ eléyìí fẹ́ mi.
Tó tó Ọlọ́run.
Èmi wá wọlé torí inú mi, I'm not happy for with assessment yẹn ò dùn mọ́ mi pé wọ́n dùn kankan sí wọn lápò.
La ilaha illallah.
Ọ̀fẹ́ gbẹ́jẹ̀ ewúrẹ́ lọ.
Láì sọ fún wọn.
I'm not I'm mo sì lè sọ ọ́ láàrin èmi ń wá kí n pẹ̀lú rẹ̀ ká fèsì ara wa.
Allahu akbar. Allahu akbar.
Kọ́ má jẹ́ pọ́rọ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ àwa wà pẹ̀lú ọ̀rọ̀ yẹn. A wà pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ fáá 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 ló fi di pé Ọlọ́run ní kí bàbá dé.
Allahu akbar. Naam.
Tọ́ nígbà tí bàbá darí padà dé, sọ pé gbogbo ọ̀rọ̀ yìí, bàbá ní làákàyè àwọn ọ̀sọ́nù.
Bẹ́ẹ̀ ni. Wallahi.
Tọ́ làákàyè àwọn ọ̀sọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ mufti yìí náà, èmi wá ń béèrè nígbà táwọn èèyàn pè mí tí ó ti di pé kọ̀ ráyè rí mùdúrù wọn pé kí ni ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi wá pèpè, mo wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀, àfa Wàsíù Markaz, àfa Adamu Yaya, tó jẹ́ pé òun lọ parí ẹ̀ ló jẹ́ kó rí Markaz wọ̀ padà.
Naam. Bẹ́ẹ̀ ni.
Ipe ìwọ Wàsíù, ǹjẹ́ Súlẹ̀ sọ fún ọ pé òun ju nǹkan kan sí mùdírù lápò?
Sápò mùdírù.
Ah, oníwàlá kò sọ fún un.
Allah.
Ǹjẹ́ sọ fún ọ pé òun gbẹ́jẹ̀ ewúrẹ́ lọ torí wọn náà wà ńlọrin àjọ wà ń bí òkè sẹ̀yìn ni? Wáyé tí òfin sọ fún ọ tẹ́lẹ̀ jà.
Allahu akbar.
Àpá yẹn láàrin èmi àtọlọ́hun.
Bẹ́ẹ̀.
Ah, ọlọ́mọ pé òun ò ní sọ̀pọ̀, ọlọ́mọ pé èèyàn ní sọ̀pọ̀tì òun ni òjò sọ fún mi.
Allahu akbar.
Sẹ́gẹ̀tì.
Ó yé mi.
Tọ́ àgbàlagbà nínú àwọn ènìyàn àìníyàtò lè kẹ́wò mi nílọrin yàn.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ á pè mí pé bóun láti fẹ́ yanjú ọ̀rọ̀ mufti ní nǹkan bíi 2 years ago.
Bẹ́ẹ̀ ni.
Bóun láti fẹ́ yanjú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú mùdírù. Mo wá lọ bẹ́ẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí ẹ ṣe pè mí yìí tí ń gbọ́dọ̀ kúrọ́ fún yín.
Allahu akbar. Bẹ́ẹ̀ ni bá. Bẹ́ẹ̀ ni bá.
Mo wá sọ fẹ́ nìyẹn pé tọ̀ ọ̀rọ̀ tí mo sọ fún yín, mo sọ fẹ́ nìyẹn pé ẹ pé àfàsúdò ń kíjì pa wa. Kájọ fẹ́ mo ní kwẹ́sà tí mo fẹ́ bí.
Bẹ́ẹ̀ ni.
Kwẹ́sà àkọ́kọ́, pẹ̀lú màá ta ló fi ju nǹkan tó jù sí alápò?
Ní àdó tó fi sọ́lá pò.
Èmi.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì, wáì láàárọ̀ ọjọ́ kejì tó fi gbé ẹ̀jẹ̀ ewúrẹ́ lọ? Ẹ bá mi pè é, mo ṣàkà àwọn ọ̀rọ̀ yẹn fáfáà fún bàbá yẹn nú àwọn very important personalities nílọrin yẹn.
Ẹni
Tọ́ wọ́n wá ní àwọn máa jíṣẹ́ fún un. Nígbà tó dijọ́ tí wọ́n pè mí padà, àfáàsúlẹ̀ ọ̀wá, mufti ọ̀wá, ọ̀rẹ́ rẹ̀ ló wá.
Allah. Ah ah.
Nígbà tó ọ̀rẹ́ rẹ̀ wá, èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ máa ń àti òtí wá, èèyàn kan máa wéṣì ọ̀rọ̀ ìdálẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Gbàtọ́ lọ́rọ̀ bá ti sí mbẹ̀.
Ẹni tá a jọ wá lọ, òun wá ní sẹ́gbódodo, olóhùn ọ̀sọ̀rọ̀ ìfàlàjì ó lè márùn tó mú un wá. Àmọ́ pọ́ìntì kan ní pé òun gbọ́ níbi tó ti jìndò kíní ẹ̀jẹ̀ ewúrẹ́ tó gbé lọ, ẹ̀jẹ̀ tó gbé lọ òun tí drop bá kàn yàn lérí, drop lásán, kì í pé wọ́n fi ra yàn lérí bó ti fẹ́ fi ra yàn lérí o. Drop èyí ò tó dá ẹ má yàtọ̀ sí bí má tó fi wọlé Ọlọ́run.
La ilaha illallah. Wọ́n fẹ́ fi pa wọ́n yè tẹ́lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni òun ṣe dìde lẹ́ẹ̀kan náà pé ah, òun ní fúláàtì l'Ábùjá, ẹnu ọ̀rẹ́ rẹ̀ tọ́wọ́ rẹ̀, ah, òun ní fúláàtì l'Ábùjá, èsì inú kọ kọ̀sán kékeré ní ọ̀rọ̀ yẹn o.
La ilaha illallah.
Òun ní fúláàtì, wọ́n mẹ́sì fúláàtì.
La ilaha illallah.
Ní abáfi Bá fi bú ẹ̀rìn.
Ah.
Sẹ́gẹ̀t.
Tó tó Ọlọ́run.
Tẹ̀lé Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa tá a bá purọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ó bí wa tá a bá sọ eléyìí. Ìpè ń ta rí nì, tó bá sì lè fèsì èmi ntí mo rí nì, kọjá ká jọ sọ.
Allahu akbar, Allahu akbar.
Láàrin kí ẹ̀ náà wá fi rora rẹ̀ wò, ọ sọ fún yàn tó bá jẹ́ pé nǹkan òdodo ni, tó bá jẹ́ pé ó bá ń sòdodo, ọ sọ fún yàn jọ kínní yìí o. Ọ̀dà ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀, ó fẹ́ fi rescue wọn ni.
Àbí?
Ó fún wọn ní first aid ní ọ̀dà gbọ́. Èyí tó gbé lọ bẹ̀ ń jọ kejì, kí ló dé tó gbàmọ̀ràn tó pè àwọn èèyàn ikọ̀ fẹ́ sí nǹkan báyìí?
Allahu akbar.
Wáyé tí wọ́n fi challenge ẹ tó fi wá sọ nípa rẹ̀ pé ah, kíní yìí, àdó yìí, iṣẹ́ tí í ṣe ni. Ìkóde àtẹ̀jẹ̀ yìí, wáyé tó fi sọ títí dàárọ̀ yìí.
Tó tó Ọlọ́run. Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kẹta, bọ́rọ̀ ti ṣẹlẹ̀, tí ṣẹlẹ̀ mùdírù ṣẹlẹ̀, ìwọ náà lọ sáré pé gbogbo wa pé à wàláì, àmọ́ Fúlàní ló ṣiṣẹ́ yẹn o, sífì ìfìmọ̀ lọ ló ṣiṣẹ́ yẹn.
La ilaha
Wọ́n ní mùdírù ti fẹ́ gbàdúrà, ìwọ náà lọ ń sọ káàkiri.
La ilaha
Tó o bá sì rí màámù yìí, ìwọ náà lọ ń pọn náà lọ ń kówó fún wa.
Nǹkan míì ló tún sọ.
Ìwọ ń tọ́ dáadáa ni ọ́. Ah, ah, mùnáfìkì lélẹ́yìí, kò sẹ́ni tí ó ẹ eléyìí ibú èèyàn lọ gbọ́dọ̀ gbọ́ gbogbo point tí mo wí yìí tí ó ní ká má wádìí.
Tó tún máa sọ pé kó má wàá di, àbí kó má sọ pé kó má sọ̀rọ̀ jáde. Allahu akbar.
Point nìyẹn.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀kẹrin, ṣé bẹ́ẹ̀ mi tó pè náà ní tí kú, mo sì lẹ́lẹ́rìí méjì tí wọ́n fọwọ́ gáìdì nígbà tí wọ́n fẹ́ ṣubú wípé àwọn mùdúrù ti fa aráàsì, wọ́n sì bá fọ́tò ẹni wọn. Ṣé mo bí ọ́ pé kí ló ṣẹlẹ̀? Ọkàn sẹ́wọ́ sí mi láti fún mi ní ìró dùnú tí wọ́n ń retí kó ṣẹlẹ̀.
Subhanallah. Ọ̀rọ̀ tó yẹ kó bà wọ́n nú jẹ́, wọ́n tún sọ bil fáàrí.
Èyí sì pé ọ́ èyí bí ọ́ sàpé ọ̀rọ̀ bí mi.
La ilaha
Èyí bí ọkàn sẹ́wọ́ sí mi, èmi yọ síbẹ̀ pẹ̀lú ìfòyà lọ́kàn fi ní máa bọ̀.
Allahu akbar.
Ọ̀rọ̀ mẹ́rin ni afárẹ̀dẹ̀wánu o.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọlọ́run ìparọ́ inú àwẹ̀ mo sì wà yìí, bọ́rọ̀ ti ṣe rí òun mo sì sọ fún yín.
Of course, yes, bẹ́ẹ̀ ni, ó yé mi.
Tọ́.
Ó yé mi.
Bó ṣe jẹ́ nu.
Jazakumullah, bàbá. Ọlọ́run bá ń kún yín.
Tọ́.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Pẹ̀lú ògbó Ọlọ́run, Ọlọ́run jẹ́ àárí yín pẹ́. Gbogbo ohun tí ń jẹ́ ìdààmú, Ọlọ́run ní fi kàn yín, kò ní fi kan gbogbo ohun tí ń jáde lára yín tó jẹ́ so yín, insha Allah. Orí òdodo tí Ọlọ́run ní kémi wá, gẹ́gẹ́ bí mo máa ń sọ fáwọn èèyàn social media, àwọn tó mọ̀ mí mọ̀ mí dáadáa. Bó bá kú pé mi nìkan ni màá kú lórí òdodo yẹn, máa dúró lé lórí ni, torí èmi ò fẹ́ injustice. Justice lè máa ń dúró lé lórí, táwọn èèyàn dẹ̀ mọ̀ mí dáadáa lórí ẹ̀ lórí social media. Wàláhì, torí tó wà ń lẹ̀ mí ìmọ̀ bó ń tán ṣe fẹ́. Bẹ́ẹ̀ ni.
Sàpé inú bábùlì ìmánì tá a jọ kéèmì pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni sábà.
Bábùlì ìmánì.
Náà.
Sàpé bábùlì ìmánì yìí fẹ́. Àmọ́ ànábì wa tún lé sí wa pé ìmánì fẹ́.
Of ah, ó fẹ́ gan.
Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi.
Àtà. Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá.
Ǹjẹ́ gbogbo ń tàbá sún lè fẹ́ iṣó lè jáde ipe ẹ̀jẹ̀ tó ń gbé lọ bẹ̀ yìí, nǹkan báyìí ni.
Allahu akbar.
Báyìí ni kò rí fún un. Gbogbo ẹjọ́ bá support ẹ̀ náà, kóun náà wabtaghi fima ataka Allahu daral akhirah.
Allahu akbar. Darul akhirah, naam, bẹ́ẹ̀ ni.
Ká bẹ̀rù àtìbọ̀tán àwa náà.
Wallahi.
Ìta àánú sì jẹ́ gbà, kò sí ní bá ṣe tí wọ́n fẹ́ fi hate ẹ̀.
Mo sì kí la fẹ́ fi yé jẹ fún.
Kò sí tó ìfẹ́ ìní kankan fi hate ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Naam.
Ìdíìmù ẹ̀rí kò sì wù mí rí pé mufti tábà pé mo fẹ́ jẹ́.
Àbí? Àbí náà.
Ìdíìmù ẹ̀rí kò sì wù mí. Gbogbo kí ni mo fẹ́ fi yá tako?
Àbí?
Àmọ́ o, ìní gbà tí n bá ra burú.
Bẹ́ẹ̀ ni.
Mo lè dákẹ́ lọ́rọ̀ gbé yẹn o, pẹ̀tì sí ti márkàsì.
Allah.
Ìlera burú ìsìlẹ̀ support rẹ̀.
Láyé.
Bí ìtìlẹ̀ support kí wọ́n ṣàbòsí fún wọn náà.
Láyé. Láyé. Bẹ́ẹ̀ ni.
Ìlẹ̀ support kí wọ́n náà ṣàbòsí.
Exactly. Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ nu kò síbi tí ìwọ̀n á ti lè sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo sọ yìí.
Masha Allah, masha Allah.
Àmọ́ èyí tí kà máa kà mí láyà ń bẹ̀ sẹ́mọ̀ téèyàn ní sọ̀rọ̀ dálẹ̀ lọ́dọ̀ àwọn onílàákàyè tí wọ́n gbọ́rọ̀.
Tó gbọ́rọ̀ yàn yìí.
Nígbà tó bá sọ tẹ́nì kankan bá sọ nǹkan kan, kí ló fẹ́ wí?
Àbí náà, exactly.
That's why tí ò jẹ́ kí wàhálà pọ̀.
Bẹ́ẹ̀ ni, masha Allah.
Àmọ́ yóò padà débi pé a padà jáde sórí atẹ́gùn láti sọ eléyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Níta fi ṣe sùúrù ni pé nígbà tí bàbá wọn bá lọrin ti dá sí, bàbá Mámù Fúlàní ti dá sí, táwa bá wá ń wí kankan, àwọn àbáyé ọ̀rá yìí láti máa gbọ́ gbogbo orú ọ̀rọ̀ tiwa pé kí ló wí.
Òótọ́ ni.
Àwọn ó lè márùn náà ni wọ́n ń dájà alẹ́ o.
Nǹkan wọ́n máa sọ nìyẹn.
Àwọn ọ̀fẹ́ kọ̀rọ̀ yọ parí o. Ẹ gbọ́dọ̀ tí wọ́n tún sọ ìlà àwọn èèyàn máa wí.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Tí wọ́n máa wí nù.
Wallahi.
Àmọ́ lọ́dọ̀ onílàákàyè, kò síbi tí n ti lè rojọ́ yìí tí mo sọ yìí.
Wallahi. Alhamdulillah.
Masha Allah.
Àbọ̀ bọ́rọ̀ ti ṣe jẹ́ nìyẹn tí ò sí lágùnbára rè, kò sí atẹ́gùn kankan, kò sí kankan tó rújú lérí ẹ̀.
Wallahi.
Kò sì rí nìyẹn.
Bye. Wallahi. Jazakumullah bàbá. Ọlọ́run bá ṣe dáadáa fún yín bàbá. Ọlọ́run bá fún yín láyà balẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ ogun àìsàn, Ọlọ́run ní fi kàn yín. Ọlọ́run ní jẹ́ àrí ìbànújẹ́ tó ṣẹlẹ̀ lórí mùdúrù, Ọlọ́run ní jẹ́ àrí rẹ̀ mọ́ láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá tún gbọ́wọ́ rú ẹ̀ yóò forí ara ẹ̀ gbé ni bí iznillah ta'ala. Jazakumullah bàbá. Jazakumullah. Ẹ ṣeun gan bàbá. Ẹ ṣeun gan.
Ọ̀dà.
Yín tún máa pè yín tó ń bọ̀ sà. All right. Salaam alaikum warahmatullahi wabarakatuh.